Káàbọ̀ sórí àbọ̀ ọ̀rọ̀ ní ọjọ́ tòní. Ẹ jẹ́ ká mọ̀ kí gbogbo àwọn òbí pé a kú ìwọlé padà àwọn ọmọ yìí. Lágbára Ọlọ́run, gbogbo ọwọ́ tó bá ṣe ègúsí náà ní ó jẹ ọbẹ̀ rẹ̀. Lágbára Ọlọ́run, orí olórí òní kéré iṣẹ́ ọwọ́ wa. Gbogbo àwọn òbí, báwọn ọmọ wa ṣe wọlé yìí, kí kálukú ó tèrò rẹ̀ pa ni o, torí wọ́n ní ìwọ̀n oníwọ̀n la kì í mọ̀, níṣẹ́ là ń mọ̀ wọn ara ẹni. Ẹ jẹ́ á rántí pé àsìkò táwọn ọmọ yìí wà lẹ́nu ọludé, ẹnu ìsinmi, ni wọ́n fi kún owó epo sí, yàtọ̀ sí bí ààrẹ wa ṣe fi kún un nígbà tó kéde wípé wọ́n ti yọ subsidy ní May 29. Láàárín àsìkò ìsinmi àwọn ọmọ yìí náà ni wọ́n fi kún, fi kún, fi kún kó tó di pé ó wà lórí iye tó wà báyìí. Nígbà bá ti rí i pé ọ̀rọ̀ ti rí bó ṣe rí yìí, kí kálukú ó tèrò rẹ̀ pa ni o, torí ìwọ̀n oníwọ̀n la kì í mọ̀, níṣẹ́ là á mọ̀ wọn ara ẹni. Ẹ má jẹ́ ká wo aago aláago sáré, ẹ má jẹ́ ká wo aago aláago sáré. Ọ̀rẹ́ mi sọ, èmi náà ó sọ, bólúwa rẹ̀ ọ̀bá yàgbé àdì yọ̀já fún dánudánù. Ẹ jẹ́ á máa ṣe níwọ̀ntúnwọ̀nsì. Ṣé bí o ti mọ ẹlẹ́wàá ṣàpọ́n tó bá ń tijú pé ẹ ò fẹ́ mú wọn kúrò níléèwé tí wọ́n ti ń sanwó gọbọi, owó ńláńlá ńlá, owó ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀, owó fàkìà fàkìà, tó wá fi ìtìjú kárùn ọmọ bíi mẹ́ta mẹ́rin, ó sanwó iléèwé, ó sanwó báàgì, ó sanwó lunch box, school bag, textbooks, nǹkan kan, owó igbá, owó àwo, development fee, owó end of the year àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá lọ tí ọrùn bọ cooperative, ó lọ tí ọrùn bọ owó eléèlé, ó lọ tí ọrùn bọ àjọ tó jẹ́ pọ̀ pọ̀ jágbára rẹ lọ. Má jẹ́ kí rònú, má jẹ́ kí ìmífìn lẹ́ẹ̀kan kó rán ọ lọ síbi tí ò yẹ. Kó má wàá jẹ́ pé orí olórí ni ó jèrè àwọn ọmọ yìí. Orí olórí ò ní jèrè iṣẹ́ ọwọ́ wa o, orí olórí ò ní kéré iṣẹ́ ọwọ́ wa o. Gbogbo àwọn òbí, tó bá ti jẹ́ wípé ó nira ìran kankan, ìgbìyànjú ìtiraka ló fi ń sanwó iléèwé tẹ́lẹ̀ kó tó di pé wọ́n yọ subsidy. Nírú àsìkò tí wọ́n ti yọ subsidy, tó wo epo tí wá tó wá lépa lé ní ìlọ́po ìlọ́po sí báyìí, kí kálukú ó tú èrò rẹ̀ pa ni. Tó bá jẹ́ iléèwé ọlọ́nà jíjìn tó jẹ́ pé owó tó ń ná lórí owó mọ́tò gan-an láàárín oṣù kan ó kó ń kéré mi, yára tú èrò rẹ̀ pa. Ó jẹ́ yára tètè wá iléèwé tó wà nítòsí kó mú àwọn ọmọ yìí lọ. Tó bá wà nítòsí, tó bá rí iléèwé tó jẹ́ pé standard wọn wà lọ́nà tí ò lọlẹ̀ jù, ó ṣeé ṣe mú ọmọ lọ bẹ̀. Kólúwa rẹ̀ mọ́ fi ìtìjú kárùn. Ah, mi ì fẹ́ káwọn ará ilé mi, mi fẹ́ káwọn aládùúgbò mi, ah no, mi fẹ́ káwọn tajọ wà complex kankan, mi fẹ́ káwọn tajọ wà ní ọ́fíìsì kankan, ẹ̀ẹ́dì sí àánú ọ̀rẹ́ mi náà, mi fẹ́ kó wọ́n máa wò pé kílẹ̀ tó ń ṣe mọ́mọ́ kúrò lé. Má wàá gbọ́ aláàgọ́ sáré lè ta kò sí yìí o. Kò sẹ́ni tó rínú bí sẹ́nìkan. Bí agbára ẹni bá ṣe mọ lolúwa rẹ̀ hùwà. Ṣé bí ó ti mọ ẹlẹ́wàá ṣàpọ́n, bí ọwọ́ eku bá ṣe mọ níṣe fi bó ojú. Àbọ̀rọ̀ tòní ń kì wá ń lọ, ó sì wá ń gbẹ́rẹ́ ìpàkọ́. Bó bá jẹ́ pé ìtiraka, ìnira, ìrìn kankankankan ló fi ń sanwó iléèwé tẹ́lẹ̀, tó fi ń san gbogbo tọmọ rẹ̀ nílò, tó jẹ́ pé lẹ́yìn ọdún kan ó ti máa san gbèsè lọ, a yà á tẹ́rò rẹ̀ pa, torí kò ní í dáa kólúwa rẹ̀ ó ti ọrùn bọ́ gbèsè, ti ọrùn bọ́ wàhálà tí yóò wá dá ìrònú, ìrònú tí yóò wá dá àìsàn àti àwọn nǹkan míì tó wógun ò ní lè wò lẹ́yìn ọ̀rẹ̀yìn ságọ́ ara èèyàn. Kó mọ́ wá jẹ́ pé orí olórí ni yóò kéré iṣẹ́ olúwa rẹ̀. Orí olórí ò ní kéré iṣẹ́ yín o. Kí kálukú tèrò rẹ̀ pàǹgọ́ àsìkò tá a wà yìí ni. Ẹ má gbàgbé wípé Ọlọ́run nìkan ló ní déédéé, Ọlọ́run nìkan ló ní èyí tó dà. Káwa náà ó rò wípé àwọn iléèwé yìí náà wọ́n mọ̀ọ́mọ̀ sọ pé àwọn fẹ́ fi kún owó iléèwé wọn o, torí ọ̀pọ̀lọpọ̀ ti gba notification wípé wọ́n fi kún owó iléèwé o. Kódà àwọn kan ti fi kún already nígbà tí wọ́n wà lẹ́nu ìsinmi. Àwọn kọ́ ẹ̀ṣẹ̀ wa máa ń ṣe ìpinnu pé àwọn ò fi kún owó iléèwé ní báyìí. Nǹkan tá a fẹ́ sọ ni pé àtàwa tá a ní iléèwé aládàáni àti àwa tá a jẹ́ òbí, ẹ jẹ́ á jọ fojú sùnùkùn wò fúnra wa, ẹ jẹ́ á jọ tẹ̀ fúnra wa, ẹ jẹ́ á jọ mọ́ faradà fúnra wa. Kí gbogbo àwa tá a jẹ́ oníléèwé náà ká mọ̀ mọ́ ẹran kankan pé ah, tẹ́ ẹ bá ti lè, no, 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 we are going to fix it, no, ẹ fẹ́ bólẹ̀. Ẹ jẹ́ ká fi sí ọ̀nà tí ò ní jọ nira wa lára. Kò sẹ́ni tó rínú bí sẹ́nìkan. Bí òbí ṣe ń kanra láti wó owó, láti tu owó jọ, owó iléèwé, owó textbook, owó aṣọ iléèwé, owó gbáwo, lunch bag, owó school bag, owó àwọn socks, owó bàtà. Ká rántí wípé àwọn tí yóò sanwó fún àwọn olùkọ́ náà, àwọn olùkọ́ yìí náà ń béèrè lé pé a ti ń ṣiṣẹ́ láti jọ yìí, nǹkan tí wọ́n sà, proprietor bá fi kún owó yìí, àwọn management bá fi kún owó yìí. Káwa náà mọ̀ wípé iléèwé tó ń ná ₦50,000 tẹ́lẹ̀ láti fi ra epo sí school bus, ó ti wá di kán máa ná ₦120,000, ₦110,000 tàbí jù bẹ́ẹ̀ lọ lọ́sẹ̀. Ẹ̀yin náà jẹ́ ká fi ọ̀rọ̀ ra wa wò. Bàbá wa ṣe wá ń fi ọ̀rọ̀ ra wa rò náà tó, àwa tá a nílé ìwé, ẹ̀já jọyọ́ síra wa. Ká mọ̀ sọ wípé rárá, ẹ fẹ́ bend, ẹjá jọ bend fúnra wa náà ni, àjọ máa fararọ forí là náà ni. Ṣùgbọ́n ohun tá a bá ti fẹ́ fi orí là jù, tó bá ti fẹ́ ṣe ìpalára fúnra wa, ohun tá a bá fẹ́ fi ara dà, tó bá ti fẹ́ mú ìrònú àti ìkọ́kànsókè àfi.
Níṣẹ́jú ìṣẹ́jú, ẹ̀jẹ̀ ajáwọ́nú rẹ o. Ẹ rántí wípé ṣé bí o ti mọ ẹlẹ́wàá ṣàpọ́n ni. Àwọn òbí tá a kúndùn láti máa jẹ owó sílẹ̀ sílé ìwé kan, a wà sọ pé a fẹ́ mú ọmọ lọ sílé ìwé mi láì san gbèsè tá a jẹ́ ńlẹ̀. Ọmọ bíi méjì mẹ́ta lẹ́lòmíì kó lẹ̀ tó ti jẹ gbèsè lé wọn lórí, tó jowó ilé wọn ní last term, tí ò ti sanwó iléèwé di àsìkò tá à ń sọ̀rọ̀ yìí, ó wàá kó ọmọ lọ sílé ìwé mi. Ègún ni àwọn nǹkan wọ̀nyí jẹ́ fún gbogbo àwọn òbí tá a bá ń wúrú bẹ́ẹ̀, irú nǹkan bẹ́ẹ̀ níwà. Ẹ má jẹ́ àgbàgbé pé àwọn iléèwé yìí, wọ́n sanwó fún àwọn staff wọn, wọ́n sanwó fún àwọn teachers, àwọn cleaner, àwọn gardener, àwọn tó jẹ́ ẹ̀ṣọ́, àwọn tó jẹ́ gateman àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n sanwó driver, wọ́n sanwó security, wọ́n sanwó taxi àti bẹ́ẹ̀ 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 lọ. Ibo làwọn náà fẹ́ gbé sí nígbà tó bá kó ọmọ sílẹ̀, nígbà tó bá kó ọmọ kúrò tí àwọn àti gbèsè tó jẹ́ ńlẹ̀ ó fi lẹ̀, ó kó wọn lọ bòmíì? A ní ká mọ̀ mú ọmọ lọ léèwé tó yè kooro, ṣùgbọ́n tó bá ti lè di wípé iléèwé tó wà lọ́kàn wa, agbára wo fẹ́ ka, ó wá ń fa ìrònú, ó ń fa ká mọ ti ọrùn bọ́ gbèsè, ó ń fa ká mọ ti ọrùn bówó gbọ́múlé látàgbé kínní kan lé nǹkan. Kí kálukú kíyèsára rẹ̀. Abo ọ̀rọ̀ tòní sí wa ń gbẹ́rẹ́ ìpàkọ́, ó ń là wá lọ́yẹ, ó ń ta wá lólobó. Adéyẹmí Ọlábọ̀dé lèmi jẹ́ o. Gbogbo òbí pátápátá ni yóò jèrè ọmọ o. Orí olórí òní kórè iṣẹ́ ọwọ́ wa o. A kú ìwọlé o, happy resumption. Lágbára Ọlọ́run, wọn ní wọlé sẹ́nu ikú.